Ẹ ti gbọ́ ohun èyí tí ó tún ṣẹlẹ̀ sí Tóyìn Abraham over Sabi Aunty níbi òde eré ayẹyẹ ọjọ́ ìbí òṣèrékùnrin ẹlẹgbẹ́ wọn kan lánàá o, tí ó tún ti súnmọ́ èyí tí ó ṣẹlẹ̀ níbi movie premiere Ìyábọ̀ Òjó, eléyìí tí ó ti ń já ìrìn láti bí ọ̀sẹ̀ tó lọ. Eléyìí ní agbára. Ẹ wá gbọ́ ohun tuntun tí ó tún ṣẹlẹ̀ sí Tóyìn Abraham lánàá àti ohun tí àwọn olólùfẹ́ rẹ̀ tún ń sọ. Òṣèrébìnrin lẹ́wà Láìdé Bákàrè ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan o, eléyìí tí ó ṣe lánàá òde yìí, tí ó sì ti gba orí ayélujára kan pẹ̀lú ṣíṣe ìgbéyàwó ní ẹ̀ẹ̀márùn tí obìnrin náà sọ. Èyí ni àlàyé tí ó ṣe àti ìdí tí ó fi ní òun ó ṣe ìgbéyàwó ní ẹ̀ẹ̀márùn, tí àwọn online lọ sí tún ti ń sọ oríṣiríṣi. Èyí sì ni ohun tí wọ́n ń sọ. Ṣé ẹ ti gbọ́ ohun tí òṣèrékùnrin lẹ́wà Adéníyì Johnson sọ níbi ìsìn kẹyìn olórin ẹ̀mí ni Táíwò Adégbòdù, tí ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, àti ohun tí àwọn ènìyàn náà ń sọ nípa rẹ̀? Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Kájọ jẹ ìgbádùn ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tábà sì ti tẹ̀lé ìkànnì, ẹ má sì gbàgbé láti tẹ̀lé ìkànnì, ẹ like, ẹ comment, máa bá wa ká lọ. Òṣèrékùnrin lẹ́wà ní Adéníyì Johnson la rí níbi ìsìn kẹyìn eléyìí tí wọ́n ṣe fún olórin ẹ̀mí ní Táíwò Adégbòdù. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọ̀sẹ̀ eléyìí tí a lò kọjá yìí ni wọ́n ṣe ètò ìsìnkú Táíwò Adégbòdù, olórin ẹ̀mí ni, tí wọ́n sì fi ọjọ́ kan sílẹ̀ fún àwọn olórin àti àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ láti wá sọ ohun kan tàbí èjì nípa ẹni tí ó ṣe aláìsí ní Táíwò Adégbòdù. Ṣe ni a sì rí àwọn òṣèré wa náà lọ́kan ọ̀jọ̀kan eléyìí tí wọ́n yọjú síbi bẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó dé àsìkò tí wọ́n ní kí àwọn ènìyàn wa máa sọ̀rọ̀ nípa Táíwò Adégbòdù o, kí wọ́n máa sọ ipa kan àbí ipa ìkejì eléyìí tí ó ti kó nínú ayé wọn, ṣe ni a rí òṣèrékùnrin ilẹ̀ wa Adéníyì Johnson. Ọ̀rọ̀ eléyìí tí òṣèrékùnrin lẹ́wà yìí sọ jẹ́ èyí tí ó jẹ́ wípé ṣe ni ara èèyàn yóò máa wárìrì nígbà tí ó ń sọ, nítorí pé ọ̀rọ̀ eléyìí tí ó sọ yìí, ó jẹ́ èyí tí ó ṣe kókó jù sí ayé rẹ̀ gan-an ni, tí Ọlọ́run sì gbà ṣàkóso lórí ayé rẹ̀ níkẹyìn náà. Báyìí sì ni òṣèré wa Adéníyì Johnson ṣe sọ̀rọ̀, tí ó sì wí pé inú òun kò dùn rárá o láti wá sọ àṣírí eléyìí tí òun fẹ́ wá sọ lónìí olónìí yìí o, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ bí ọ̀rọ̀ ọmọ bíbí òun ṣe jẹ́ o. Ṣe bí tí a kò bá sì gbàgbé wípé òṣèrékùnrin eléyìí tí à ń sọ rẹ̀, ìyẹn Adéníyì Johnson, ó tó àwọn àsìkò kan tí òun àti ìyàwó rẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ, tí ó sì jẹ́ wípé ó pẹ́ kí wọ́n tó rí ọmọ náà bí. Kódà sí ni àwọn olólùfẹ́ wọn, àwọn ènìyàn ayélujára ti ń gàn wọ́n, tí wọ́n sì ń pọ́n wọn lójú gidigidi pẹ̀lú bí wọn ò ṣe tètè rí ọmọ bí, tí ó sì jẹ́ wípé Ọlọ́run padà gbàdúrà àwọn rí ọmọ bí. Ṣùgbọ́n ṣe ni Adéníyì Johnson wá sọ àṣírí bí ọ̀rọ̀ ọmọ bíbí àwọn ṣe jẹ́ o, wípé Ọlọ́run lo Táíwò Adégbòdù fún àwọn tí àwọn fi rí ìbejì làǹtìlanti eléyìí tí àwọn bí bí. Ó ní kó tó di wípé ìyàwó òun, ìyẹn Ṣèyí Ẹdùn, kó tó di wípé lóyún báyìí ni Táyé Adégbòdù tí máa ń pe ìyàwó òun ní ìyá àbejò, ìyá àbejò, ìyá àbejò. Ó ní kò síbikíbi báyìí tí àwọn ti lè pàdé, kò bá jẹ́ òde eré, kò bá jẹ́ ilé ìjọsìn, kò bá jẹ́ ibikíbi báyìí, ìyá àbejì báyìí ni ó máa ń pe ìyàwó òun, tí inú ìyàwó òun náà sì máa ń dùn, tí wọ́n jọ máa ń ṣàwàdà wípé ìyá àbejì lòun o. Tó wá di wípé Ọlọ́run padà gbọ́ àdúrà wọn tí àwọn sì padà bíbejì ní tòótọ́. Ó nípa báńbárí rẹ̀ wá ní wípé alẹ́ ọjọ́ tí ìkéde bímọ àwọn bọ́ sórí ayélujára báyìí, tí gbogbo ayé pátápátá ti mọ̀ wípé ṣe ni àwọn ti bí ìbejì o. Ó ní ṣe ni Táíwò Adégbòdù pé òun ní alẹ́ ọjọ́ òun, tí ó sì kí òun kú oríire. Ó ní kò tún tán síbẹ̀ o, nǹkan míì tí ó tún sọ ni wípé àwọn làwọn ń bọ̀ wá kọrin ní ọjọ́ ìkómọ tí wọ́n ó ṣe ìkómọ ìbejì ọ̀hún. Ó ní bí Táíwò Adégbòdù tó ṣe sọ èyí tán ni òun tún bi wọ́n léèrè wípé èló ni yóò ná òun fún àwọn méjèèjì tí wọ́n fẹ́ wá jọ kọrin níbi ìsọmọlórúkọ òun o. Títí ó ní Táíwò Adégbòdù sì dá òun lóhùn wípé kí wọ́n má ṣe ṣèyọnu pẹ̀lú ìnáwó kankan rárá o, wípé ṣe ni àwọn yóò kó gbogbo àwọn band boys àti àwọn instrumentalist wá, tí àwọn sì wá kọrin fún wọn lọ́fẹ̀ẹ́, táwọn fi dá wọn lára yá. Ó ní inú òun àtìyàwó òun dùn gidigidi, tí ó sì jẹ́ wípé àpọ́nlé ńlá òun ni Táíwò Adégbòdù ṣe fún àwọn ní ìgbà náà lọ́hùn-ún. Bẹ́ẹ̀ ló tún tẹ̀síwájú náà rẹ̀ tó ní báwo ni ìbá ṣe dùn tó kí ó jẹ́ wípé níwájú Táíwò Adégbòdù àti kejì rẹ̀ Kẹ́hìndé Adégbòdù ni òun ti ń sọ ọ̀rọ̀ yìí o, àti níwájú gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Látún ti lè bá a jẹ́ kí wọ́n bá a dúpẹ́ gidigidi lọ́wọ́ Táíwò Adégbòdù fún oore eléyìí tí ó ṣe é. Ṣùgbọ́n ó jẹ́ ohun tí ó ṣe ní láàánú wípé ó wù ní ká jẹran pẹ́lẹ́nu, òǹfà ọ̀fun ni ò jẹ́. Ó sì ṣàdúrà fún Kẹ́hìndé Adégbòdù wípé ṣe ni ẹ̀mí rẹ̀ yóò gùn ó, bẹ́ẹ̀ ni yóò pẹ́ láyé. Ó ní Ọlọ́run yóò túbọ̀ máa fún ní okun àti agbára nírú àsìkò eléyìí tí ó wà.
Bẹ́ẹ̀ ló gbàdúrà fún àwọn ọmọ rẹ̀ àti ìyàwó eléyìí tí Táíwò Adégbòdù fi sílẹ̀ o. Báyìí ní ó ṣe parí ọ̀rọ̀ rẹ̀ tí ó ní. Ọlọ́run yóò dúró ti gbogbo ìdílé, ọmọ àti ẹbí lápapọ̀ nínú àsìkò ibi eléyìí o. Èyí ni ọ̀rọ̀ àti àṣírí ńlá eléyìí tí Adéníyì Johnson wá tú níbi ètò ìsìn kẹyìn eléyìí tí wọ́n ṣe fún olórin ẹ̀mí ní Táíwò Adégbòdù, tí ó ń ya ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lẹ́nu pé àṣẹ ń bẹ lẹ́nu ènìyàn o, wípé láì jẹ́ pé ó ti rí ìnà sí tẹ́lẹ̀, pé báwo gan-an ni Táíwò Adégbòdù ṣe mọ̀ wípé Ṣèyí Ẹdùn yóò bí ìbejì o. Báyìí ni àwọn èèyàn sì ṣe ń tó ń bọ̀ káàánú ọmọkùnrin eléyìí tí ó ti jáde láyé nìyẹn Táíwò Adégbòdù, pé tọ́ Ọlọ́run yóò jẹ́ kí ó sùn rí láyọ̀ àtàlàáfíà o. Èyí ni a rí tí ó ń jà rìn lórí ayélujára látàrí ọ̀rọ̀ eléyìí tí Adéníyì Johnson wá sọ lórí ayélujára pẹ̀lú ọ̀rọ̀ àti àṣírí ńlá eléyìí tí ó wà láàrin òun àti Táíwò Adégbòdù sórí ayélujára, tí a sì ní kí á mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa náà kẹ́yìn náà lè bàjẹ́ ládùn rẹ̀. Lórí ọ̀rọ̀ Láìdé Bákàrè, ọ̀rọ̀ mà kí síbẹ̀ gidigidi gan ni o. Òun ló lóun ó ṣe ìgbéyàwó lẹ́ẹ̀márùn-ún. Á kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni tó rí lọ́bẹ̀ tó fi wá lọ́wọ́ tó fi ní ṣe ni òun ṣetán láti ṣe ìgbéyàwó lẹ́ẹ̀márùn-ún o? Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ gangan lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Bí lánàá òde yìí, òun ni Láìdé Bákàrè lọ síbi ìfọ̀rọ̀wérọ̀ kan léyìí tí òṣèrébìnrin ẹlẹgbẹ́ rẹ̀ Ayọ̀ Adésànyà jẹ́ olóòtú ètò náà. Níbẹ̀ ni wọ́n sì ti jọ ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ tí wọ́n máa ń ṣe lórí ìfọ̀rọ̀wérọ̀ o, tí ó jẹ́ pé olóòtú mọ̀ béèrè béèrè, àlejò náà sì mọ̀ fún wọn ní dáhùn. Bẹ́ẹ̀ ni olóòtú ti mẹ́nu bà ọ̀rọ̀ ìgbéyàwó Láìdé Bákàrè o, tí olóòtú ìyẹn Ayọ̀ Adésànyà béèrè béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé yóò sì tún lọ́kọ sí, tí Láìdé Bákàrè sì dáhùn tó ní bẹ́ẹ̀ ni o, òun sì tún lọ́kọ sí, pé kódà gan bó bá jẹ́ pé ẹ̀ márùn báyìí òun lòun yóò tó rí ọkọ eléyìí tí ó jẹ́ ní bí ọkọ òun, òun yóò mọ tó ṣe ìgbéyàwó lọ títí tóun ó fi dé ibi ìkẹyìn òun ni o. Olóòtú sì béèrè pé a ẹ̀ márùn bíi ti bò ó? Bẹ́ẹ̀ ni Láìdé Bákàrè tó tún olóòtú dáhùn tó ní bẹ́ẹ̀ ni sẹ́, àní pé ẹ̀ márùn ni, wípé ìgbà tóun bá tó rí ọkùnrin tí ó tẹ̀ òun lọ́rùn ni, wípé kódà tó bá jẹ́ wípé ìyá aláwọ̀kọ́ tó bá kọ́kọ́ wá náà ni yóò tẹ̀ òun lọ́rùn, tóun ò sì ní ṣègbéyàwó mi mọ́, a jẹ́ pé bẹ́ẹ̀ lòun ó ti fi gígùn. Ṣùgbọ́n tóun bá tún ọkọ mìíràn fẹ́ tí kò sì tóun lọ́rùn, òun ó já jùlẹ̀, òun ó tún wá ọkọ mìíràn o. Gbọ́n ṣe ni olóòtú bí léèrè wípé áá, ṣé ẹ̀sìn eléyìí tí ń ṣe fààyè gba ìgbéyàwó ẹ̀ márùn-ún ni? Tí ó sì ní rárá o, wípé ẹ̀sìn tóun ń ṣe ò fààyè gba kí òun fẹ́yàwó lẹ́ẹ̀márùn-ún, ṣùgbọ́n tí òun bá ti ṣetán láti fẹ́ ní ọkọ tí ó sì jẹ́ pé ọkọ eléyìí tí òun tún fẹ́, àárín àwọn kò jọ gún régé, tí ó jẹ́ pé bóyá tírélà tó ń gba àárín àwọn kọjá, ó ní ṣe ni òun tún tẹ̀síwájú tí òun tún fẹ́ ọkọ mìíràn o. Ó ní tóun bá tún fẹ́ ọkọ mìíràn tí òun náà bá tún ti ṣe kébékèbé báyìí, òun tún tẹ̀síwájú, òun tún fẹ́. Ó ní òun ò kọ̀ láti ṣe ìgbéyàwó ní ẹ̀ẹ̀márùn o, tó bá jẹ́ pé ẹlẹ́ẹ̀karùn-ún lòun bá tó rí lólùfẹ́ òun, ẹni bí ọkọ òun, ẹni tí yóò lè fẹ́ràn òun dénúdénú, ó níbẹ̀ lòun ó ti dídá dúró o. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé lẹ́lẹ́karùn-ún gan òun kò bá tún ṣe dáadáa tí ò sí nọ́mà, olóhùn ó tún tẹ̀síwájú nínú owó ọkọ. Títọ́ ó sọ, ó ní fún ìsìn òun ò ṣetán láti wá ọkọ o, ṣùgbọ́n òun ò lè sọ bóyá ní ọjọ́ iwájú ó lè wò òun láti ní ọkọ, wípé tó bá sì wò òun láti ní ọkọ, òun ó gbìyànjú láti fẹ́ àwọn ètò òun bá lè fẹ́, kí òun wò bóyá ọ̀rọ̀ àwọn yóò gún régé tí yóò sì wọ̀. Ó ní kódà ó tún sọ wípé tí òun bá ní ọkùnrin eléyìí tí òun fẹ́ fẹ́, kò ní sí wípé àwọn jọ ń wára àwọn wá sílé o, kò sí ìjáde kankan lọ títí lọ títí kankan, wípé kó tó lè di pé yóò mọ wá òun wá sílé tàbí àwọn òjò mọ jáde láti ṣeré jáde, ó gbọ́dọ̀ ti wá san owó orí òun fún àwọn òbí òun o. Ìgbà yẹn ló tó lẹ́tọ̀ọ́ sí àti máa wá sílé àwọn, tí òun náà sì máa lọ sílé rẹ̀, tí àwọn jọ máa ṣeré jáde bí ó bá ṣe jọ wà wọn. Ṣùgbọ́n láì tí ì sanwó orí fún àwọn òbí òun, kò lẹ́tọ̀ọ́ láti mọ ilé òun débi pé yóò tiẹ̀ wó òun wá sílé, débi pé àwọn òjò máa ṣeré jáde tí nǹkan mi ò fi máa wọ inú ọ̀rọ̀ àwọn. Èyí sì ni àwọn ìdáhùn eléyìí tí Láìdé Bákàrè fún olóòtú ètò ìyẹn Ayọ̀ Adésànyà lórí ètò rẹ̀ eléyìí tí wọ́n jọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ lánàá òde yìí o. Fọ́nrán náà sì ti ń já rìnrìn káàkiri orí ayélujára tí oníkálukú ti ń sọ oríṣiríṣi ohun tí wọ́n rí sí ọ̀rọ̀ eléyìí tí Láìdé Bákàrè sọ wípé àá, ìgbéyàwó ẹ̀ márùn bíi ti bò ó. Wọ́n ní tí a bá yọlé kú ọ̀nà pé kò dáa, ayọlé iná pé kò dáa, èwo gan ni ó ṣẹ́kù gan-an mọ́? Àti wípé kò sígbéyàwó kankan báyìí tí ó jẹ́ wípé perfect, èyí ò mọ̀ fomi lò ó fúnra Èèyàn náà ní títí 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 èèyàn ó sì jọ máa gbádùn ara wọn, wípé kò sí ìgbéyàwó kan báyìí tó jẹ́ wípé ṣe ni ó dán mọ́ rárá o, èèyàn ó jọ máa wọ̀n fúnra wọn títí títí náà. Ní àwọn kan tiẹ̀ tún sọ wípé ẹ má gbà gbọ́ jàre, wípé ńgbà tó lóun ó fẹ́ ọkọ mìíràn, òun ó tún tẹ̀síwájú nínú àwọn ọkọ, bó ló fẹ́ fi Odobo Dopes sí, pé Ọmọ́tọ́lá ní bó ló fẹ́ fi sí o. Ṣe bí ó ń kéde wípé àwọn tí jọ ń ṣe introduction, tí ẹ sì rí gbogbo content eléyìí tí wọ́n jọ ń ṣe, eléyìí tí wọ́n jọ ń kó sí aṣọ kan náà, tí wọ́n ń kó sí léèsì bọ̀gìnì bọ̀gìnì, tí wọ́n jọ ń fi ń ṣe fọ́nrán papọ̀, wípé ó túmọ̀ sí wípé Ọmọ́tọ́lá ní gan báyìí ni ọkọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wípé fúnra lára Láìdé Bákàrè náà ló sì wà fẹnu ara rẹ̀ sọ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé ọ̀run tí jọ ń ṣe introduction o, pé kí wá lóde tí tún yọ̀rọ̀ rẹ̀ padà báyìí. Èyí la sì náà tó ń já ìrìn lórí ayélujára pẹ̀lú ọ̀rọ̀ Láìdé Bákàrè, pẹ̀lú bí ó ṣe wá sí ibi ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó sì sọ wípé òun ṣetán láti ṣe ìgbéyàwó lẹ́ẹ̀márùn-ún o, títí tí òun ò fi rí ọkùnrin tí ó tẹ́ òun lọ́rùn, tí ó sì jẹ́ ẹni bí ọkọ òun. Ó ní a sì ní kí á mú wá ṣe tí gbẹ̀yìn olólùfẹ́ wa náà, kẹ́yìn náà lè bá jẹ́ aládùn ìròyìn náà. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ Oversabi Aunty, Tóyìn Abraham la rí tí ó tún lọ síbi ayẹyẹ ọjọ́ bí òṣèrékùnrin ẹlẹgbẹ́ wọn kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Alex lánàá òde yìí o. Bó ìṣe débẹ̀ báyìí ṣe ló wọlé dé wẹ́rẹ́ pẹ̀lú steeze and composure rẹ̀. Bó ìṣe wọlé báyìí, òun ló lọ wá bí àga kan tí wọ́n fi kalẹ̀ fún tí ó jókòó síbi bẹ̀. Ẹni kò mọ lọ láti ibìkan síbìkan láti lọ mọ́ kí gbogbo àwọn tó wà níkàlẹ̀ rárá o. Bí ó sì dé báyìí ṣe ni ó gbájúmọ́ títí ẹ̀, tó sì rọra ń jayé tí ó ń gbádùn olórin níbi tí ó rọra jókòó sí wẹ́rẹ́. Ṣe ni kò lọ mọ́ kéèyàn sọ́tún kó kéèyàn sósì. Ìwá ni ó mú kí àwọn olólùfẹ́ rẹ̀ mọ́ kan sára sí o, tí wọ́n sì kí i pé hàn nǹkan tá a fẹ́ látọ̀dọ̀ rẹ ni o, a fẹ́ kí o lọ mọ yẹ̀rá rẹ bí o ṣe yẹ̀rá rẹ ní ọ̀sẹ̀ tí ó lọ níbi movie premiere Ìyábọ̀ Òjó, ìyẹn The Return of Arinzo, tí ó lọ ń kí Fúnkẹ́ Akíndélé eléyìí tí ó sì dán lóhùn, wípé gbogbo òde eré tó bá ti lọ ní ìsìn, mọ jókòó jẹ́ rẹ jẹ́ ni. Ẹni tó bá jẹ́ èèyàn rẹ tó fẹ́ràn rẹ yóò wà kí ọ, ẹ sì jọ kíra yín, kò ní sí pé bóyá wọ́n lò lọ ń wóra rẹ̀ ńlẹ̀ tó lọ́ mọ́ kí ẹni tí ò ní dán lóhùn. Èyí ni tí àwọn olólùfẹ́ rẹ̀ ń sọ báyìí pé inú àwọn dùn pẹ̀lú ìwà akọni, ìwọ ọlọ́gbọ́n eléyìí tí ó wù lọ́tẹ̀ yìí o, tí ò lọ́kàn mọ́ kíyàn lọ́tún kíyàn lósì títí wọn ò fi padà wọ nílẹ̀. Wò ó, tẹ́ bá rí bí inú àwọn olólùfẹ́ rẹ̀ ṣe dùn gidigidi pẹ̀lú àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n ń sọ, inú wọn dùn gidigidi o. Tẹ́yìn náà bá kà fúnra yẹn rí i pé lótìtọ́ inú wọn dùn pẹ̀lú ìwà eléyìí tí Tóyìn Abraham wù lọ́tẹ̀ yìí, yàtọ̀ sí tí ó wù ní ọ̀sẹ̀ tí ó lọ. Ṣébi tí a kò bá sì parọ́ wípé ìwà eléyìí tí Tóyìn Abraham wù ní ọ̀sẹ̀ tó lọ, ìwọ ọmọlúàbí ni, kò kú sí nǹkan tó burú bẹ́ẹ̀, wípé gẹ́gẹ́ bí àṣà Yorùbá, ẹni tí èèyàn bá bá lórí ìjókòó tàbí téèyàn bá bá ní kalẹ̀, ebe yẹn ó kì í náà ni pé ẹkú jókòó ń bẹ́ẹ̀ wọn o, ẹ̀rọ ra ń bẹ́ẹ̀ wọn o, kú kalẹ̀ o. Ìtí gbogbo èèyàn sì mọ̀ wípé ìwà ọlọ́gbọ́n ni ìwà yẹn. Ṣùgbọ́n látàrí bí Tóyìn Abraham ṣe wá kí òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ kan Fúnkẹ́ Akíndélé ní ọ̀sẹ̀ léyìí tí ó lọ, tí Fúnkẹ́ Akíndélé ò sì dá ló, èyí ló mú kí àwọn olólùfẹ́ rẹ̀ ó bínú gidigidi o, tí wọ́n sì ní gbogbo òde eré tí ó bá ti lọ, kó má sì wọ́ra rẹ̀ lẹ́ẹ̀mọ́ o, kí ó má mọ̀ gbìyànjú láti máa kíyàn lọ́tún kíyàn lọ́sì, wípé ẹni tó bá jẹ́ èèyàn tiẹ̀ tí ó fẹ́ràn rẹ̀ dénúdénú, tí ó sì ṣetán láti dá lóhùn kíkí, òun gan ní ọ̀kọ́ sáré sí tí ó kì í, tí wọ́n sì jọ kíra wọn, kò ní sí pé òǹkàlùkù jọ fira wọn pa, òǹkàlùkù jọ ṣẹ́ǹkì ara wọn. Èyí sì ni ó mú kí àwọn náà olólùfẹ́ rẹ̀ ó dùn gidigidi, tí wọ́n sì jáde wá sórí ayélujára láti wá kan sára sí olólùfẹ́ wọn o, ìyẹn Tóyìn Abraham, lórí ìkànnì ti Instagram. Èyí ni a sì rí gbọ́ tí a ní kí a mú wá sí tí gbọ́ ẹ̀yin náà. Ohun tí ẹ bá rí sí abala eléyìí náà, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Ẹ má sì gbàgbé láti like, comment, kẹsì fi ohun tí ẹ bá rí sí abala àríwísí. Ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ̀lé ìkànnì yìí náà fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ ṣé fún gbígbọ́ tí ẹ̀ ń gbọ́ wa. Ó dàbọ̀.